Bí Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé ṣe ń wọnú ọgbà iléeṣẹ́ Lókìkí FM, bẹ́ẹ̀ náà ni mọ́tò tí ó gbé maṣíìnì tuntun tuntun àjíwèé tí gbogbo èèyàn yóò fi ojú ara wọn gan ní tẹ́nìkan ṣó sì gbé nínú ìdíje 20 ọdún iléeṣẹ́ Lókìkí FM eléyìí tí yóò wáyé lọ́jọ́ 23 oṣù tí ń ṣe ìkọkànlá ọdún tá a wà nínú ẹ̀ yìí, wọ́n wọlé pọ̀. Lẹ́yìn tí Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé, ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ẹkùn ìdìbò 22 eléyìí tí ó kalẹ̀ sí ìlú Ìpòbẹ́ àti Kétu, láǹfààní láti wára tìkẹ́ gẹ́gẹ́ bí ọmọ ìlú, wọ́n sì rọ gbogbo ọmọ ìlú náà pé kí àwọn náà gbìyànjú láti rà nínú tìkẹ́ náà. Ojú Honorable ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní to kẹ̀kẹ́ tuntun tuntun èyí tí èèyàn yóò fi ṣe ìfàjẹ́ ní kòpẹ́kòpẹ́. Honorable Ajíbádé sì láǹfààní láti fojú gan ní aṣọ tí í ṣe aṣọ ọdún Olókìkí FM náà pẹ̀lú bí àwọn òṣìṣẹ́ náà ṣe tẹ́wọ́ gbà wọ́n ní ṣísẹ̀ntẹ̀lé. Ní ìparí ohun gbogbo, gbólóhùn tí wọ́n sọ fún wa rèé lójú iléeṣẹ́ Plateau FM ti ìlú Ìpòbẹ́.
Mo wá bí láàárọ̀ ilẹ̀ torí 20 ọdún ràdíò Olókìkí yìí ń jẹ́ 23 novembre yìí ń bọ̀ mẹ́ ayẹyẹ náà wọlé 25. Mo wá láti ara tìké mi ni, mo wá láti ara tìké mi ni. Mo sì mọ̀ pé mo bá ra ẹyọ kan yẹn, bóyá chance mi náà ó lè má fẹ́ ṣe kí n dà mọ́ fufu méjì kún mẹ́rin, mẹ́fà, mẹ́jọ, 10 títí lódogún ní ń gbàdúrà lórúkọ Ọlọ́run fọlì o. Numéro yìí fẹ́ jẹ náà, Ọlọ́run kò ṣe é kó wọ́n na ogún yẹn mumu nísìn. Ẹ̀yin náà yẹn ń gbọ́ wa lásìkò yìí, oníkálukú kò tara chance ẹ̀ wò ẹ̀ ń tọ́ra kò mọ olóríire ìjọ náà. Lọ́ba ti di 23 novembre yẹn nísìn, ìjọ yẹn gangan gangan ni wọ́n fẹ́ ta, ni wọ́n fẹ́ yọ eléríire náà jáde ní ràdíò Olókìkí líbi yìí ní gbogbo àjọ rí i pé olóríire année 2023 lágbájá báyìí ni. Donc kẹ̀kẹ́ tuntun yẹn ń fẹ́ ìmọ̀ gù ah òní kó fún ọ̀pọ̀ kó fún gbá kẹ̀kẹ́ tuntun, ọlọ́mọ jẹ́ mọ́ síbẹ̀.
Ìpè tiwa lọ sọ́dọ̀ gbogbo ọmọ ìlú kí a rí i pé ara nínú aṣọ náà ni ó fún wọn láǹfààní àti tó tẹ̀síwájú. Olóyè Ògúndáyé Àdìsá Freeman ti ṣe alága fún ìgbìmọ̀ ìṣàkóso iléeṣẹ́ Lókìkí FM, àwọn náà pẹ̀lú dúgbòròhùn kan lẹ́yìn tí Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé ra tíkẹ́ẹ̀tì ìtàn ẹgbẹ́ láyé táwọn náà ṣe.
Onírè wọlé ẹgbẹ́ tẹ̀lé onírè wọlé ẹgbẹ́ àwọn ẹ̀bù léṣiríṣiríṣi bẹ́ẹ̀ kó ṣe wọ gbàdẹ̀. Ǹjẹ́ kọ̀tọ́ ṣe ọ̀rọ̀ kọ̀tọ́ sí jáfa wọn kálukú kó dìde wọn kọ́ bẹ̀ sí ra tìké náà dẹ́kun ìsọ̀lẹ̀ kó wọn kó lè ní chance àti lè wà nánà eléyìí ìjọ rẹ̀.
Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.